Fẹ́ kí sẹ́dọ̀ mọ̀ pé nílẹ̀ Yorùbá ń bí.
Mo wá bá mo wá bí tí wọ́n ti sọ̀rọ̀
Tábà nílò àwọn kábíyèsí wa yìí ni wọ́n mọ̀ dùn.
Mo wá bí tí wọ́n ti sọ̀rọ̀ Kí wọ́n má sáriwo ẹjọ́.
Ó lójú àwọn ọba tó láyà tó rú àwọn bàbá wa yìí nígbà tó ní ogun lé wọn dúró, ìfẹ́ ká borúkọ wọn jẹ́. Ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, mo fọlọ́ bẹ̀ wá. Ohun tá a gbé dání, àṣẹ Ọlọ́run ti gùn ọ́, ọ̀dẹ̀ ti di múmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ̀rọ̀ wípé bóyá Sunday Igboho, àwọn olóṣèlú kan ti gbowó fún un, wọ́n fi pa á lẹ́nu mọ́ ni. Tí n bá gba owó lọ́wọ́ olóṣèlú, Ọlọ́run orí mi wípé kí n má ṣe Yorùbá ní sàmọ́, ìwọ Ọlọ́run kó pa mí lójijì. Ṣùgbọ́n tí mi bá gba ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ṣùgbọ́n tí mi bá gba owó kankan lọ́wọ́ olóṣèlú kankan pé kí n má ṣe Yorùbá ní sàmọ́, tó pé Ọlọ́run fúnra ẹ̀ ló tì mí jáde lórí ọ̀rọ̀ Yorùbá ní sàn kẹsàn ní kankan. Ọlọ́run gba Yorùbá ní sàn yẹn fún mi ní rọrùn.
Àmì àṣẹ, àmì, àmì, àmì àṣẹ.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ẹnu yín sọ bàjẹ́ pé ó ti gbowó ni òjò ó sọ̀rọ̀ mọ́, ẹ̀yin ni Ọlọ́run nù. Ojú ayé yín máa jàjàyè. Ogun tí ẹjọ́ ogun tá a kojú lórí ọ̀rọ̀ Nàìjíríà government kì í ṣe ọ̀rọ̀ ọmọdé.
Ìsọmọnà.
Àmọ́ àwọn tí ò tó tiẹ̀ lágbára jù wá lọ tó ń fẹ́ gba orílẹ̀-èdè, wọ́n ti ń fà tipẹ́, ẹ̀mí ti sùn bẹ̀rẹ̀ pẹpẹ. Tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí ì débi táwa dé yìí gan. So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Tí wọ́n sòkú ìyá mi, àwọn kan tí orí wọn ò pé dáadáa, wọ́n ní ẹ kò lè wá. Àwọn kan ní ẹ wọ́n fún láyè pé kó lọ́jọ́ 4 sẹ́ni pé wọ́n ní làákàyè. Ọlọ́run ọba tó ní mí, òun ló fún mi ní amnesty láti wá sòkú ìyá mi. Kì í ṣe wípé ìjọba Nàìjíríà kankan mọ̀ sí. Ọlọ́run tó ní mí ló mọ̀ sí. Mo dẹ̀ wá sòkú ìyá mi. Mo dẹ̀ wá lẹ́jọ́ mẹ́ta yìí, mo rí pé àwọn Fúlàní ń pààyàn nílùú bàbá mi nígbò tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Sẹ́yìn kan ti wọ̀ mí lára nìyẹn. Mo wá ní kí wọ́n kúrò ńbẹ̀. Àwọn kan wá ń sọ pé ó tó bẹ́ẹ̀. Ọlọ́run tó ní mí mọ̀ pé tí n bá ṣàdéhùn mẹ́ta, ó kéré pé màá mú méjì sẹ́.
Bẹ́ẹ̀ni, mẹ́tẹ̀ẹ̀ta tiẹ̀ ló máa ń ṣe.
Mo wá tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀mọ Yorùbá pé ẹ múra dáadáa. Ẹ ṣé kí ni mo pè é? Ẹ mọ́ dín kẹ́ni kankan dẹ́rù bà wá. Àwọn kan sọ pé Yorùbá Nation ti kú. Yorùbá Nation ò lè kú torí pé a máa gbà. Kì í ṣe pé àwọn kan ní àwọn tó ń jẹ náà wá ń bẹ̀. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ sàn lówó lọ́wọ́ tèmi gan. Àwọn tó sọ pé ohun tó ń jẹ náà ń wá yẹn, omi ò tó, kò tó táyà mọ́tò nulẹ̀ mi. Ọlọ́run tó ní mi pé mo ti lówó lọ́wọ́ kí n tó lọ jà fún ẹ̀tọ́. Èmi tọ́lọ́run dẹ̀ gbà fún mi dé, tọ́lọ́run gbà fún mi dáadáa dé, gbogbo èèyàn lórí. Kì í ṣe pọ́lọ́run pa orí yẹn, kò pa orí yẹn mọ́. Ó fi hàn ayé pé mo dá ọmọ yìí lọ́lá. Ẹ́ so kí la wá ń sọ̀rọ̀ bàjẹ́ ọ̀rọ̀ ẹ̀gán ní kíní kan. Yorùbá Nation táwa gbé lọ́wọ́ ló gbé lọ́wọ́. Mo mọ̀ pé mo lérò lẹ́yìn mo lọ́mọ ogun.
Àbí ó gbìyànjú títí kò lè bá wa sọ̀yà. Ìgbòho ọba tó yẹ o. Bá wa sọ̀yà.
Ẹ má jẹ́ ká bára wa jà.
Ìlàkókò.
Bàbá dúró tì mí, ẹjọ́ ìfẹ́ ká bókọ bàbá jẹ́. Mo rọ gbogbo àárọ̀ Ògùn State, àbá wa ọmọ Ògùn State, ìpínlẹ̀ Ògùn la wà ní èní 2025. Ọjọ́ ọdún 2024.
Ẹjọ́ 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 ẹlànà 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 ẹbí space sílẹ̀.
Ọlọ́run ní jẹ́ kí nǹkan kó ṣe gbogbo wa.
Àṣẹ.
Ẹbí space sílẹ̀.
Àlàáfíà gbogbo wa máa wà. Àṣẹ. Ní sí mi Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Àṣẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé mo mọ̀ pé wà pẹ̀lú mi, èmi yẹn wà pẹ̀lú mi. Gbogbo tá à ń jà fún everybody ti rí báyìí. Ó yẹ ká àwa lọ lọ́pẹ́. Ká máa dúpẹ́. Mo dẹ̀ fi ń dá ẹ lójú pé àwọn bàbá wa sì ṣe ti yé wọn. Wọ́n dẹ̀ wà pẹ̀lú wa. Ṣé pé bàbá wa ò fojú pamọ́? Àwa wọn sàfẹ́ àmọ́yọba aláwọ̀ lọ́jọ́ sálọ.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ọ̀sá lọ. Kábíyèsí dúró dẹ̀ wá. Ẹ má dà kọ́. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún gbogbo yìí o. Ẹjọ́ wa pàdé mi so àwọn ọlọ́pàá wa ẹ má jẹ́ ká àtàkì ọlọ́pàá bá ọlọ́pàá kan pọ́n wa lé. Àwọn ọlọ́pàá pọ́n wa lé. Àbí wanted ní Sunday Igboho ní Nàìjíríà. Ọlọ́pàá dẹ̀ sọ wípé Ọlọ́run ti ṣẹ́gun fún Igboho náà. Wọ́n dẹ̀ tún wá pọ́n wa lé wá bíbà. Ẹ má jẹ́ ká sí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká fọlọ́pàá jà, ẹ má fa wàhálà. A gbọ́ pé ọlọ́pàá mú ọmọ wa kan. Mo ti bá ẹ̀yà kọ̀mọ́ndà sọ̀rọ̀, wọ́n fọmọ yẹn lẹ̀. Ẹ má lọ àtàkì ẹnìkan. Ẹ jẹ́ ká máa lọ lé láyọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ohun tá à ń fẹ́ ni Yorùbá Nation.
No going back.
Lójú ayé àwọn ọ̀tá wa, a dẹ̀ máa gbà á. Ó ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni.
Koiki Media bring the world closer to your doorstep today, May 25th of July 2024. We are still here at Imeko Local Government in Ogun State. As you can see, Igboho has said it all. The Yoruba nation no going back. He has speak to the people. You can see.
Kó má sàrúwọ ẹjọ́. A dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Pé Ọlọ́run nìkan ní ọba tó lágbára tó yẹ kí a máa gbàgbára fún. Lẹ́yìn náà, àwọn bàbá tí ń bẹ́nu Bíbélì pé bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ lọ kí ọjọ́ alẹ́ rẹ̀ kó bá lè dára. Tá a bá ti fi dúpẹ́ fọlọ́run tán, àwọn bàbá wa ló kù sí a dúpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni, mo wá dúpẹ́ ni torí pé inú mi dùn yìí pé ìgbà tí mo débí, mo tún wá rí brọ́dà mi, eré àkọ́mọ̀dà tó jókòó, brọ́dà mi ni wọ́n tí wọ́n tẹ̀lé mi láti kékeré àti wà brọ́dà mi gẹ́gẹ́, brọ́dà mi ni o. That is why mo sọ yìí pé àwa Yorùbá, gbogbo nǹkan láyé kágbà ìpín bọ́lọ̀ sí fẹ́ ni, bọ́lọ̀ sí fẹ́. Brọ́dà mi gidi tí sẹ́ ọlọ́pàá dẹ̀ yé gan pé ńgbà tí àwọn ogun kan ṣẹlẹ̀ nínú pẹ̀lú àwọn Fúlàní nínú ogun táwọn Fúlàní ń pààyàn nísàdì ọ̀dọ̀ wa ń gbà yẹn, àwọn náà fèsì wọn gbà yẹn, wọ́n fèsì àwọn Fúlàní tó ń kidnap yẹn gidigidi gan, tó ń ṣiṣẹ́ bí iṣẹ́ ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn nígbà yẹn. Wọ́n tó wá transfer wọn wá sí Yàgàn, àtúnjọ wà ládùúgbò mi Sanyo. So brother mi pọ́lìtì ni pé ibi tí n bá wà ní wọ́n ń gbé wọn wá, mi ò rírú ẹ̀ rí. Ìgbà tí mo tún kọ́lé sí Sanyo, wọ́n tún gbé wá sí dípò Sanyo. Brother mi gẹ́gẹ́ ni Ọlọ́run jẹ́ mi yóò gùn, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní kàdà, ẹ̀ ní kàdà. Ẹ̀gbọ́n mi ní ṣùgbọ́n ẹ̀ tún mọ̀ ga, ẹ̀ tún mọ̀ ga ju tẹ wà ẹ̀ ọ̀ yẹ kẹ́ ti ju tẹ wà yìí lọ. Gbogbo nǹkan lọ́yọ̀ Ọlọ́run ló yé lójú ayé wa, ẹ̀ tún ju tẹ wà yìí lọ, ẹ̀ ní dààmú, agbára ọ̀tún ò ní ká yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nígbà tí ariwo tí mò ń pa ni pé kí àwọn Fúlàní mọ́ pa àwọn bàbá wa mọ́, wọ́n jẹ́ kí amọ̀ráyè lọ sí oko ká lè mọ̀ dáná oúnjẹ kí oúnjẹ ó lè mọ̀ wọ̀lú wa nírọ̀rùn. Ariwo tí mò ń pa ńgbà yẹn tí Buhari nìkan lọ pa mí mọ́lé, òun ló ń ṣẹlẹ̀ yìí. Kálá àwọn bàbá wa ráyè lu oko ńgbà yẹn tó ń dáko, ọmọ sí ń dáko ni ebi òní yẹn òní pọ̀. Ẹwò yẹn ti wà ń lù báyìí nísìn, ìyẹn ti lágbára báyìí nísìn. So but à ń sọ ńgbà yẹn pé ẹ jẹ́ àwọn bàbá wọn lóko, ẹ jẹ́ àtẹ́kẹ́ ẹ àwọn òlè wọ́n tẹ̀ ń dánwò nugbó wa ń bí àwọn òlè dánwò lọ́dọ̀ yìí. Wọ́n ní kó lọ pa mí mọ́lé lóru, Ọlọ́run kó mi yọ. Wọ́n tún wá ní kí bẹ́ẹ̀ ni òun mú mi lẹ̀ kó gbé mi fáwọn, ṣùgbọ́n lọ́n lo irú yín fún mi. Mo mọ pátá ẹ̀kọ́ gbà ẹ gbé orí adé wá sí Bẹ̀nẹ̀ wá bájọba, ẹ ká àwọn ba Bẹ̀nẹ̀ lẹ́yìn tí èsì pé wọ́n ní tí wọ́n mọ̀ mọ̀. Ìgbà tí wọ́n ní tí president Bẹ̀nẹ̀ ní kí wọ́n mọ̀ sáìn pé lóòótọ́ lóòótọ́ wọ́n fẹ́ mọ̀ pé àwọn ọba yìí, ọba Yorùbá ní dẹ́dẹ́ ẹ̀dẹ̀ fẹ́ràn ọmọ yìí, ọba tó bá fẹ́ràn Sunday kó sáìn. Ẹ̀yin lẹ́kọ́ buwọ́lù yìí, ẹ̀dẹ̀ ń gbé wọ́n yẹn kí lóru pé gbogbo ọba ọ̀yá ẹ̀ mọ̀ fọ́ sí pé ikú ọ̀gbọ́dọ̀ kọ́mọ yẹn. Ìgbà tó tún yà wọn fẹ́ gbé mi lọlé, wọ́n ní táwọn ọba bá fẹ́ tí wọ́n bá fẹ́ kí wọ́n gbé mi wá Nàìjíríà, ọ̀yá kábíyèsí tún dìde pé sẹ́ẹ̀ alẹ́ ẹ̀ lè gbọ́mọ yẹn lọ sẹ́ẹ̀, ọmọlẹ́yìn ṣe Fúlàní ọmọ wa ní ẹ̀rí là lójú ẹ̀ ní àwa ni bàbá rẹ̀, gbogbo ń tó bá ṣe gbọ́ alámọ̀ sí. Kábíyèsí tún dìde pẹ̀lú bàbá alákẹ́tù, wọ́n tún kóra wọn pọ̀, wọ́n tún wá bá pírẹsidẹ̀ntì Bẹ̀nẹ̀ alọ́mọ yìí ẹ̀ lè gbé lọ. Ọlọ́run jẹ́ mi yóò gùn fún mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn fún mi. Tí mo bá kú ńgbà yẹn á ti dìtàn, á ti dìtàn. Ṣùgbọ́n wọ́n mọ̀ rántí mi lé ní pé gbogbo ohun tí Ìgbòho ń sọ ńgbà yẹn tó fi pa òun ní ṣẹlẹ̀ yìí. Bọ́ Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀, onírọ́ ojú ayé rẹ̀ ń tọ́ sọ yẹn ọ̀sẹ̀. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín.
Àṣẹ.
Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ púpọ̀ gan. Ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá. Mo sì máa padà wá dúpẹ́ yẹn, but mo kẹfẹ́ ní pé kí n sáà tiẹ̀ kọ́ ọkàn yín lọ sọ́dọ̀ mi pé mo gbọ́dọ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo akitiyan yín lórí mi. Kódà Ọlọ́run kan lè bínú pé mi ò tiẹ̀ wá yọjú, ó tún wá bẹ́ẹ̀ náà káàkiri. Ẹ sí àwọn sẹ́kẹ̀ lábẹ́lẹ̀ sẹ́ tí mo mọ̀ tẹ́mi gan rí tí wọ́n á fi hàn mí nínú prison pé kí n wò ó. Ó kọ́ yín mo kọ́kọ́ rí lókè tẹ́ sáì ọba onímẹ̀kọ rèé. Ẹ̀rù bà mí jọ yẹn, mo bú sẹ́kùn nínú prison pé bàbá yìí wà pẹ̀lú mi kí wàhálà tó ṣẹlẹ̀. Wọ́n tún gbà tó tún ṣẹlẹ̀ táwọn tún jẹ́ káwọn fi mọ̀ pé àwọn ń bẹ pẹ̀lú mi sẹ́. Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé. Ọlọ́run bá tó wà pẹ̀lú yín lánàá, Tó wá gbé yín débi tẹ wà yìí kò ní gbé yín kó mẹ́ gàgà ẹ gùn lẹ́mìí, orúkọ yín rere tó wà ní ìlú yìí kò ní tán láyé.
The whole Yorùbá land.
Bẹ́ẹ̀ni. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe Àdìsá ọ̀rọ̀ kan.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹni pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀, nǹkan ọba ìdíje, ẹṣin ọba ìdí púpọ̀ wọ̀. Kí òní amẹ́wọn ọmọ Yorùbá Ìmẹ̀kọ Abẹ́òkúta pẹ̀lú agbègbè ọ̀hún ká kú eríire èyí Ìgbòho bọ́dà ẹni, ẹ̀gbọ́n ẹni, bàbá ẹni, ìyá rí láyọ̀ báyìí ọpẹ́ ńlá ni. Ọlọ́run ẹ jẹ́ ẹ yé àwa Yorùbá, Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni, ọ̀nà ó ti yé kọ́pọ̀ tó ọ̀nà ìkèyé, àmọ́ Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni. Kí ó dé fún sọ báàlì pé Ìgbòho pàápàá ti sọ mọ́rọ̀ pé ìjà ìjọ kíní yìí ò ń jà, òun kò bá sí rí láyé mọ́, ìjálè apàdé jù báyìí yóò ṣeé ṣe, kò ṣeé ṣe. Kábíyèsí mọ̀tẹ́lẹ́ Ìgbòho wa láti abá ẹ̀ka ìkú láti abá Ìgbòho dúpẹ́ ni. Ọmọ Ìmẹ̀kọ lèmi, ọmọ bíbí Ìmẹ̀kọ lèmi, má láyé èmi ń pè Àdìmúlà onímẹ̀kọ Òṣùmẹ̀kọ ni àmọ́ àwa kò gbélé ìrìnà làkàwé. I am a custom officer. Okùn ìmọ̀ ní di colonel. Ìdùnnú ayọ̀ ń kún torí pé nǹkan mọ̀ pé láti òwúrọ̀ yìí àti ṣùgbọ́n là ń bọ̀ ibi iṣẹ́ lè kó bí kí n tètè wá torí pé àti nǹkan bíi after 10 ó ti gbẹ́dọ̀ kó olùkọ́, àmọ́ ó ní a òkú ni máa lọ nínú kí n má tẹ̀lé o, kí n kí ẹ ṣe akitiyan kí n fún láṣẹ pé kí n máa lọ. Inú dùn púpọ̀, nǹkan kò ní ṣe ẹ̀yin ọ̀dọ́ òun lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ìjà kẹ́ yí Ìgbòho ń jà, ọ̀nà ìjẹ́ ẹ ṣojú gbogbo ẹni léyà rí èrè ẹ̀jẹ̀. Bàbá ẹni ń sì ń wà lérí oyè lónìí, èèyàn ní bàbá ẹni Tinubu, Ọlọ́run ẹ̀ fún ṣe, Ọlọ́run ẹ̀ fún ṣe, Ọlọ́run ẹ̀ tó fún ṣe. Gbogbo òrìṣà erílẹ̀ èdè Yorùbá ẹ̀ fún ṣe, ẹ̀ tì í lẹ́yìn. Kábíyèsí mọ́bọ̀.
Dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣe ọba màjà.
Kábíyèsí. Ẹ wọ́n sọ kábíyèsí. Ìgbà tí mò ń bọ̀ pé mo fẹ́ wá dúpẹ́, bàbá mi Bánjí Akíntóyè, àwọn aràn ni tẹ̀lé mi pé àgbà ti dé sí bàbá. Pé so ẹnìkan gbọ́dọ̀ wá báwọn náà dúpẹ́, wọ́n á rán dókítà bàbá mi wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín pé kí mọ̀dá wa o, àwọn gbọ́dọ̀ rán ni tẹ̀lé mi láti wá dúpẹ́ lọ́wọ́ yín.
Dókítà, ẹ ṣe, ẹ ṣeun. Bàbá ńkọ́, prof?
Àlàáfíà ni wọ́n wà.
Ọlọ́run ṣe.
Bàbá ní kí n kí yín o, wọ́n ní kí n ṣe yín ní pẹ̀lẹ́. Inú wọn Gidigidi gan ipe ìkan lára gbòógì ọmọ Oòduà ní inú wọn dùn pé ẹ fi ọmọ yín sí ẹnu kò jẹ.
Ọba màjà, mò ń bọ̀ o.
Wọ́n ní inú àwọn dùn pé ẹ rí i pé ìjà ìlú ló ń gbé o, ẹ sì jẹ́ kí ó sọnù sí òdì ìlú. Ipe ẹ tiẹ̀ wá mú ọwọ́, kì í ṣe kínní, kì í ṣe kejì. Ẹ sọ pé mo wà lára àwọn tó sọ pé ọmọ yìí ò gbọdọ̀ kú ṣáájú, kí ló ṣe? Bàbá ní kí n ṣe yín ní pẹ̀lẹ́, wọ́n ní kí n kí yín gidigidi. Wọ́n dẹ̀ wá tó sọ pé ah, kíní yìí wà á tún ní ṣe é ṣe tẹ́ ẹ̀ bá ní àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ọmọ Ìmẹ̀kọ. Àwa rí ẹni tó sọ pé ta ló rán yín iṣẹ́. Wọ́n dẹ̀ tún wá ní kí n tún fi àsìkò yìí kí àbúrò wa, ọmọ wa, pé ó kú oríire. Kí wá ṣe òun nìkan, gbogbo ala kú oríire o, torí tí gbogbo Yorùbá bá tẹnìkan bá wà ní ìgbèkùn, gbogbo ala wà ní ìgbèkùn. Àfi tá a bá ń tanra wa jẹ lókun. Ẹ ṣé gan, bàbá ní kí n kí yín gan o, mo dúpẹ́, ẹ ṣé, kábíyèsí o.
Ṣe ṣe ṣe.
Ọba Màjà.
Kábíyèsí.
Ẹ kú ìrìn.
Kábíyèsí.
Ẹ kú ìrìn. Olúwa ẹ kú ilé. Ẹ kú ìrìn. Ẹ kú ìrìn. Ìbò làrí lé ní là ń yọ yìí. Ń fẹ́ kẹ́ fọ o.
Ìdùnnú.
Ẹdúró bí kẹ́ lè fèsì.
Ẹ ṣeun gbogbo ènìyàn ẹni o. Ọpẹ́ ni. Orin kan láàkọ́kọ́ kún tán. Ọpẹ́ mi kò ì tó o. Ojoojúmọ́ la ó máa dúpẹ́.
Ọpẹ́ wa kò ì tó, ojoojúmọ́ la ó máa yọ̀.
Ayọ̀lẹ̀ jẹ́, ayọ̀lẹ̀ jẹ́ fún ni, ayọ̀kẹ́ ló sì jẹ́. Tó ó ní ní ọmú yọ jẹ́ ọmú yọ yanjú. Inú yẹn gbọ́dọ̀ máa dùn. Ìyẹn lè tọ́ka sí fọlí. A àbúrò nà, ẹ̀gbọ́n nà, ọmọ nà, bàbá nà. Tó àti mú Sunday Igboho nísìnyí. Ìgbà kẹ́li ìyàwó ẹ̀ ń gba airport Kòtónù Kútọ́nù ń fi wá láti gbà kẹ́lá ti mọ̀. Ó sì jẹ́ ònìyàn dáadáa. Ìwà ẹ̀ dáa, ìwà ẹ̀ dáa. Nígbà kíní adé kọ̀ṣẹ́ kóró. Wọ́n kàn jẹ́ fọ̀lì ìjà ìlú ní gbéjà ìlú òun kò fẹ́ ọmọ Yorùbá kọ́ bọ́ sórí ìtẹ́. Ìjà ìwé ń gbé náà. Ọlọ́run sì ṣe olóhùn kó gbé wa. Ká dúpẹ́ lọ́wọ́ yìí kábíyèsí àti gbogbo àwọn tí tẹ̀ ó ti ríyìn yẹn fún bá ní ṣe ìyá rí báyìí. Ọjọ́ ikú ẹ̀kẹ́ yá.
Bẹ́ẹ̀ni, tó bá kọ̀la, tó bá kọ̀la, kọ̀la.
Àṣẹ. Gbádégí kì bá ń kú ikú àjọkú ó dé wọ̀. Ẹ pẹ́ fún ni. Ẹ pẹ́ fún ni, ẹ pẹ́ fún ni. Àyíká ni ká sì múra ẹni gidi. Ká máa ṣe àtìlẹ́yìn fún un. Nítorí ìwọ̀n obìnrin náà nítorí ó ti gbóyà, ó ní gbóyà akíkanjú èèyàn ni. Àmọ́ ká máa ṣàtìlẹ́yìn fún un. Nítorí bí kò ségi lẹ́yìn ọgbà, ọgbà yìí mẹ́ẹ̀ wó ni. Ẹ sì mẹ́ẹ̀ dá fi ẹ, ẹ mẹ́ẹ̀ yẹ, òkè òkè lẹ́ẹ̀mẹ́ lọ, ìwé náà ní padà wẹ́wẹ́. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ lékè odi, ọ̀tá ilé ni o, ọ̀tá òde, ọ̀tá ara, ọ̀tá ẹ̀mí, afojúfẹ́ ni bá fọkàn fẹ́ ni aṣí ni bá dárò. Ẹ lékè gbogbo.
Àṣẹ.
Ìjà yìí sì jà, a sì yọrí inú dàkẹ́ agbára Ọlọ́run. Àrírọrùn nílùú nílẹ̀ Yorùbá. Ọ̀ká kòdíṣe kòdíṣọ̀ bá lọ bọ̀ kábíyèsí o.
Ẹ ṣé.
Kábíyèsí o.
Oṣù balẹ̀ àtàlùyọ, aṣọ funfun ṣẹlẹ̀ bí ẹ̀mí lóye. Aṣọ funfun. Oṣù balẹ̀ àtàlùyọ, aṣọ funfun ṣẹlẹ̀ bí ẹ̀mí lóye. Aṣọ funfun Àlàbí Adé, àwòfín ṣe. Àlàbí Adé, àwòfín ṣe. Èmi ò lóye ẹ̀. Ṣe kábíyèsí o. Kábíyèsí o. Ṣe kábíyèsí o ní mẹ́ta o. Kábíyèsí o.
Koiki Media bring you closer to your doorstep today, July 25th of July 2024.
Ọ̀gá ọ̀tún. Lórúkọ gbogbo àwọn traditional chiefs Ìmẹ̀kọ.
We are right here at the
Ẹni ó múre láì ṣoore Bíbélì ó lẹ́nu ó fi bí sán fún lóore bí kò ní kúrò nílé ẹ̀.
King's Palace, in the person of Onimeko of Imeko,
Ẹ̀kọ́ rere là rí kọ́ lónìí.
Ijogbe Akuki 5.
Ẹ̀ ń gẹ̀tì pé Ìgbòho ṣáà lè bojú ẹ̀yìn.
So with our father, Dr. Chief Sunday Adeyemo Igboho Osha,
Ó ní ọmọ ìwọ̀n ẹ̀jọ́ dúpẹ́ lọ́dọ̀ lórúkọ gbogbo international chief kẹ́ sọ̀rọ̀ ìyá ìlú pa sọ̀rọ̀ káàká ni.
and our mommy sitting down in front of our mommy, person of Iya Jagun.
Kábíyèsí o, kádé pẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀. Mo kí ìyá ìlú,
So Koiki Media bring you closer to your doorstep today, being 25th of July 2024.
mo kí àwọn olóyè Ìmẹ̀kọ, mo kí Àjìmúlà, mo kí ọba Mákin, ọba Màjà.
Ọba Màjà.
Mo sì wá ní orúkọ gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ. Mo kí ẹ̀gbọ́n wa, bàbá wa, àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó tán, tó fẹ́ kí ìran Yorùbá kó sì wà, kó sì wà nípò ẹ̀, àwọn tí wọ́n ṣetán láti fi ara wọn sílẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run lẹ́nu tẹ́ débì, agbára tí mo máa kọ́ agbára nù.
Àṣẹ.
Ẹ àti dé ilẹ̀ ìlérí o, lágbára Ọlọ́run ibi tẹ́ ń kó wa lọ yìí a máa débẹ̀.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ gbogbo àwọn tí ó ti wà ṣáájú yín tó jẹ́ òòṣà, wọ́n máa tì í lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Ẹ ó lè fẹ́ máa ṣe báyìí ṣe báyìí, ṣùgbọ́n kò sí nǹkan tó ń dáa náà, ó kọ́kọ́ máa le. Lágbára Ọlọ́run, gbogbo èrò yẹn Ọlọ́run máa mú wa ní ìmúṣẹ.
Àṣẹ
Ẹ lórúkọ gbogbo inú wa dùn láti rí ní ìlú Ìmẹ̀kọ. In fact, a ò gbọ́ pé ń bọ̀ ni, káwọn pé agbọ́pẹ́ ń bọ̀ ni, mo rò pé lágbàá tí mo mẹ̀kọ́ làwọn èrò tí mo máa kún ọ̀nà torí orúkọ yín kò sọ ọmọ mẹ̀kọ́ àbọ̀mọlẹ̀ Yorùbá kan tá lóun gbọ́ Sunday Igboho.
Òòṣà.
Inú wa
Òòṣà.
Ẹkùn ọkọ Fúlàní.
Bẹ́ẹ̀ni o.
Inú wa dùn láti fi ojú kàn yín. Agbègbè wa yìí ó tiẹ̀ wà pàápàá jù náà àwọn tí ẹ̀ ń jà fún, torí àwọn ìyá nǹkan tẹ́ ń jà fún, a wà nínú àwọn tí ó jẹ́ problem yẹn face tí àwọn Fúlàní dá láàbò jù. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ń ṣíwájú yín kò ní fi sílẹ̀. Gbogbo èyí tẹ́ bá fẹ́, Ọlọ́run á bá yín fọwọ́ sí. Èyí tí ò bá dáa tẹ́ bá fẹ́ kò lè ṣeé ṣe lágbára Ọlọ́run. Lórúkọ gbogbo, lórúkọ kábíyèsí àti gbogbo olóyè ìlú Ìmẹ̀kọ àtòkò, à ń kí káàbọ̀ sí ìlú Ìmẹ̀kọ. Lẹ́ni tẹ́ wáyìí, ẹ̀yin náà máa rí i pé bá tiẹ̀ ti mọ̀ kí n máa wá sí ìlú Ìmẹ̀kọ tipẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Torí gbogbo èyí tí ò ṣeé ṣe ó ti ṣeé ṣe lẹ́nu. Àwọn tó ní ìlú yìí ti fọwọ́ sí i. Èyí máa lọ láyọ̀, ẹ̀ máa bọ̀ láyọ̀. Gbogbo àwa olóyè àti kábíyèsí àti gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ, a kí ń káàbọ̀. Ẹ ṣeun. Kábíyèsí, kábíyèsí. Ìyá ìlú.
Ìyá ìlú máa dúró bọ́ wúre.
Kábíyèsí Olúmẹ̀kọ, kábíyèsí o, adé apẹ́ lórí bàtà ìkẹrẹ àpọ̀jọ.
Àṣẹ, àṣẹ.
Ọmọ 88 years lọ. Ọmọ 88 years.
Olórí a máa ṣiṣẹ́ ìlú. Mo kí Ọlọ́run.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ní ká wà níbí lẹ́yìn, Ọlọ́run tó ti sọ pé kí ọmọ wa Sunday Ìgbòho
Òòṣà.
Pé kó wà láyé, kó wà láàyè, kó tún wà láàyè. Ó wà láyé, ó wà láàyè, that's he is living.
Yes.
Ó tún wà láàyè torí ààyè ló wà báyìí báyìí.
Láyé rere.
Ní ààyè rere.
Láyé jẹun.
So Olúwa ẹ ṣé o, kábíyèsí bọ́ba Èdùmàrè, lágbára Ọlọ́run, lágbára Oòduà, lágbára lálẹ́ mẹ́kọ, lágbára alákẹ́tù, olíkúẹ́kúẹ́ olíkúẹ́kúẹ́, Ìyábọ̀ kọlọ akaba ìdènà àìtánlá, lágbára odò ọ̀gún, odò òṣù, ahoro ilé, àbọ̀ àbà, kọ̀bẹ́jọ́, dùn ín mu, dùn ín wẹ̀.
Ewúre. Dúró kun bẹ̀rẹ̀ kún.
Dúró kun bẹ̀rẹ̀ kun àti ọmọdò gbogbo yìí wà ní lágbègbè odò ìní. Lágbára lálẹ́, lágbára bàbá Yàkí, ẹ̀pọ̀n alábàjá òkìá jẹjẹ kan tó ń kótó mi. Bẹ́ẹ̀ ni tí kò ní kú ní rèwerèwe. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ rẹ́yìn odì, a ṣẹ́gun ọ̀tá, ààrẹ gbogbo ẹni ní torí bí Ìgbòho ṣẹ́gun gbogbo ọmọ ìní wí láìkàn ẹ̀yìn ìjà yìí Fúlàní èyí ń bára àwọn ìjà tó ráwà kò sábọ̀ ní kọjá adé lóko ẹmú lóko wọn só lókù wọn da màálùú sí agbo ẹyin àbà àgbàdo, àbà iṣu, ebi ẹ̀ lóde yìí o. Ọlọ́run ẹ̀kọ́ nìyọ. Ọlọ́run bá ní ṣẹ́gun inflation. Mo kí gbogbo yín pátápátá. Kíní kan wá dùn mí.
Òjijì yóò dé ọmọ ṣe o. Obìnrin ìbẹ́múfọ̀dé òtútù burúkú obìnrin wà nínú ẹ̀kọ́. Obìnrin ò dà lísìn. Ẹ̀yin ọ̀dọ́ ẹni ṣáà kò ní obìnrin ni. Ẹ̀ ń bọ̀ ẹ̀kọ́ kóhun lọ́wọ́. Ní ẹgbà fáyìn. Ní ẹgbà fáyìn. Ọpẹ́ ni ọ̀dà ọpẹ́. Ọpẹ́ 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 ni ọmọ wa ọwá dúpẹ́ lẹ́nìí ni. Gbogbo wa náà á sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run á túbọ̀ ṣe gbogbo bí tá a fẹ́ dé, Ọlọ́run bá wa gbé. Bá a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Kò ní pẹ́, kò ní jìnnà. Yorùbá ṣẹ́gun. Àní àrá sán. Atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wa lọ.
Ó yẹ
ká dúpẹ́. Yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ẹ̀yin security officers wa, ọ̀gá, ẹ má bínú, a gbọ́dọ̀ fi yín sẹ́yìn torí ààbò òru bàbá mú Ọlọ́run kúrò, ọwọ́ yín ló wà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ wa takuntakun. Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á sì ṣọlé tí iná dé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọkọ̀ ọba ò ní ṣàyín lẹ́sẹ̀. Gbà tó bá yá yín tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀, ẹ máa fi lẹ̀ pẹ̀lú rọrùn. Ẹ sì jèrè iṣẹ́ yín, ẹ jèrè àwọn ọmọ yín àtàyà yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn wọn o. Gbogbo ẹni ìyá àwọn ẹbí lónìí, ẹ dáa fún yín o. Àdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Kábíyèsí onímẹ̀kọ Àdìmúlà kú ètò. Ọlọ́run ẹ̀dá ẹ̀ sí ẹ̀ dàgbà ẹ̀ darúgbó, kò ní wẹ́ o, kò sì ní sàárẹ̀. Gbogbo yín ẹ̀ka sàárẹ̀ o. Ìrẹ́lẹ̀ jẹ́ o. Ẹ̀yin obìnrin ni ìyá tẹ̀lé owó ẹ̀dá fún yín o. Inú yín ẹ̀dùn o. Ẹ̀kẹ́fà yín ṣe, ẹ̀kẹ́fọ́ mu ṣe, ẹ̀kẹ́fọ́ kọ ṣe o. Kábíyèsí o.
Koiki Media bringing you closer to your doorstep today, be 25th of July 2024. We are right at King's Palace of Onimeko of Imeko land. Our father, our lovely father, Dr. Chief Sunday Adeyemo.
Ẹ ṣeun, ẹ kú tọ́jú ìyá.
Koiki Media bringing you closer to your doorstep today, be 25th of July 2024.
Agbára Elédùmarè, ilẹ̀ ìlú yà á gbè yín.
This is the royal father, Onimeko of Imeko land here in Ogun State, at Imeko local government.
Wọ́n fẹ́ yẹlé bọ̀rí kí wọ́n tó rò ní àwọn. Àlàbí pẹ́pẹ́ yẹ wọ́n ẹ̀yẹ ẹlẹ́yẹ lóru. Ọba yẹlé bọ̀rí kí wọ́n
tó rò ní àwòrán.
Àlàbí pẹ́pẹ́ yẹ
Wọ́n ẹ̀.
Ojú ire lọ́dà ìṣẹ̀lẹ̀.
Lẹ́rí náà, ọ̀pọ̀ lẹ́rí.
Àṣẹ́gun.
Ojú ire la fi wò, ojú ire ló ń fi wó lẹ́kẹ̀. Lẹ́yẹlẹ́yẹ báyìí ló fi ké. Ẹ ò ti fẹ́yẹlé bọrí, pẹ́pẹ́yẹ lẹ̀ fi sàbọ̀. Ẹyẹ ẹyẹ lọ̀rọ̀ ẹ máa rí. Lágbára Elédùmarè. Lójú ọmọdé ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú àgbà ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú ọkùnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú obìnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lóru dúdú, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ.
Lókùnkùn ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ, lídàájí ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ, lọ́gànjọ́ ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ, níyàlẹ̀ta ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ, láàárọ̀ kùtù ọ̀rọ̀ ẹ dẹ̀yẹ. Afẹ́fẹ́ àríwá ẹgbẹ́ ẹ̀yẹ sí ẹ lára, afẹ́fẹ́ gúúsù ẹ̀fẹ̀ yẹ bù ẹ, afẹ́fẹ́ ìyọ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ, afẹ́fẹ́ ìwọ̀ oòrùn ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Ẹ yóò bá ẹni jẹ́ gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ìgbẹ́lẹ́gbù ẹ. Ògo Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀bùn ẹ jẹ́gbẹ̀nẹ̀. Bọ́ọ̀rùn yọ́nú sí ni ayé kì í bínú ẹni. Torí ìran erí ní pàṣẹ ara, ìran òkè ní pàṣẹ ilẹ̀, ìran ọ̀run báyìí ní pàṣẹ ilé ayé. Ẹ o, ògo Ọlọ́run, ẹ̀yọ́nú ọ̀run ọba ọ̀run, ẹ̀bùn ẹ jẹ́gbẹ́nẹ̀. Láti ní ọ̀dà tẹlẹsẹ̀, ẹ̀yọ́nú ọba ọ̀run ẹ máa jẹ́ fún ọ. Lẹ́ẹ̀lẹ́rí o, lágbára Elédùmarè, ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run, ipò ní mú ìbànújẹ́ lórí ayé, lérí gbogbo àwọn Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́ bá àlẹ́ rí, ó sì ti rí bá láṣẹ òdáyé, láṣẹ òlọ́run, láṣẹ Elédùmarè tó ilẹ̀ ti gbé yàrá.
Ọ̀sánpọ̀ ṣẹ̀dẹ̀. Wọ́n sọ pé ṣẹ̀dẹ̀ o, bẹ́ẹ̀ ni àṣẹ sọ o. Ẹnu awo nìbà, ẹnu awo láṣẹ. Ọ̀gbẹ̀rí ò mọ́ pẹ̀lú ọba wà láṣẹ wà òye ẹ̀wì ọgbọ́n tí gbọ́ o. Onímẹ̀kọ́ bẹ́ẹ̀ lárọ̀ tí rọ̀ mọ́. Èyí ẹ̀wí fọlóyè yẹn kò ní yẹ o. Ẹni pé ẹkú kọ́ máa kú. Onítọ̀hún bí ìgbà ọmọ kò ní kú kan o. Lágbára bẹ́ẹ̀ ni ẹ̀ ni mò ń sìn o. Olóyè má finú àwọn. Ẹ̀yìn finú àwọn wọ́n ń ṣe léṣù lẹ́yìn ẹ̀ o. Ìgbòho tó bá wá finú wọn o, kí lóró pọ́n lè ṣe. Àwọn òbí lẹ jẹ́ rànlẹ̀ ẹlẹ́ o. Kábíyèsí.
Má bínú àwọn.